Káàbọ̀ sórí ètò.
Ló jẹ́ ń sọ pọ́lọ́hún ọba ọ̀rọ̀ ẹ̀ gàgàrà, ó tóbi lọ́ba, ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatun. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Mo tún kí yín ní ẹ̀sìn kejì, ẹ̀sìn Kristẹni, pé hallelujah. Mo wá bá yín dọ́bù ẹ̀ lẹ́lẹ́kẹta pé eriwo.
Ó yà àyà gbọ́.
Ò ṣe.
Àyà jẹ́.
Ò ṣe.
Àyà mú.
Kí ló fi kàn án?
Mo lo fóònù.
Ń bo lórí lé sí?
Ibi tí mo kọ́ lé sí ni.
Ok. Orúkọ mi ní Abdulhafiz Abiodun Seriki ọlọ́pọlọ Oòduà tó nìtàn lọ́wọ́ gíwá onítàn mùkádàm fún gbogbo àwọn tó ń kọ̀tàn pátápátá.
Ọ̀nà òjì.
Ẹkùn ọkọ̀ àǹtìmídé aláya málàlẹ ọkọ̀ ẹ̀lẹ̀.
Ok. Lóyè Hafiz Abiodun Ọwọ́.
Ńbo mo ti joyè sẹ́yìn lẹ fi mí jẹ.
Ẹ máa ń lò lẹ̀kẹ́ nínú fíìmù.
Ẹ ṣe fíìmù mo gbá débi.
Ah, ó dáa, ìlú wo ni sà?
Ah. Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ní mí, Ìsẹ́yìn òrò ẹ̀bẹ̀dìmọ̀kọ ogun òjàjà kò jára Ìsẹ́yìn rí ìlú ẹ̀yẹ kíkẹ́ ọ̀pẹ èèyàn ibi ojúbọ ni tó jẹnu lọ.
Ok. Ẹ gbélé o.
Kí lẹ rí?
Èkó, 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 Èkó. Ó sábà pọ̀ nírìn àjò yín pé mi máa tiẹ̀ sọ pé à mo fẹ́ mẹ́ni tó ń jà Afeez Ọwọ́ Èkó. Tí n bá béèrè lọ́wọ́ àwọn àpọ̀ Monday ẹ pé ó máa mà Afeez Ọwọ́ Èkó. Ahẹ́n, ṣé ẹ gbélé rárá ṣá?
Mo gbélé pẹ́, mi gbélé gan.
Gan.
Wọ́n bá léèyàn ń gbélé, mi gbélé gan ni o.
Ok.
Ilé ni mo ti ṣe iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi.
Primary school.
Ilé yìí náà ni mo ti ṣe iléèwé 10 mi.
Secondary school.
Bẹ́ẹ̀ ni, kí n tó fi gígùn.
Kí ló wá gbé yín dẹ́kọ̀? Ìgbà wo lẹ dẹ́kọ̀?
Ẹ ṣe. Pé mo dẹ́kọ̀ọ́, iṣẹ́ orírán mi mò ń ṣe, ọ̀nà orírán mi tí mò ń tọ̀ ló sún mi dẹ́kọ̀ọ́. Mo rántí pé lọ́dún tí mo máa wá sẹ́kọ̀ọ́, mi ì ní ìyá, mi ì ní bàbá, mi ì dẹ̀ mọ̀yàn kankan lẹ́kọ̀ọ́.
Kábíyèsí Ọlọ́run.
Àwa mẹ́ta ni a kàn decide lóru ọjọ́ kan. Ó ẹ jẹ́ á wá ṣe àjẹ́ lọ síwájú ká lọ ìlú Èkó. Ìgbà tá a dábàá àti lọ ìlú Èkó, ìyá bàbá mi àfi bí ìgbà tó jẹ́ pá jẹ ni wọ́n. Ká sùn báyìí, wọ́n kàn jí mi pẹ́pẹ́pẹ́. Ó fẹ́ fi mí lẹ̀. Tó o bá fi mí lẹ̀ lọ Èkó, ta ló máa kú pẹ̀lú mi? Èmi yìí nìkan náà dẹ̀ ní lóòótọ́. Èmi ni màá bá wọn kiri ọtí. Èmi yìí náà ni màá lọ ilé kéwú. Èmi náà ni màá ṣe mechanic. Èmi yìí náà ni màá tún lọ dí títì tí màá dí kòtò lórí ká lè jẹun.
Ní Ìsẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ìyá yín àtàwọn bàbá yín.
Mo ní bàbá, ìyá mi ti kọ bàbá mi lẹ́nu gbogbo ọdún tá à ń sọ yìí, so ẹlẹ́rùgbẹ́rù ẹni olórí dorí ẹ̀ mú ni.
Ìyá àgbà ló wá ń tọ́ yín.
Ìyá àgbà yẹn ló wá tọ́ mi, ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Ó wá ní má lọ, tó bá tásìkò tó o máa lo Èkó, Màá jẹ́ kó mọ̀.
Màá jẹ́ kó mọ̀. Kábíyèsí Ọlọ́run.
Àwọn tó kù ti wà ní ìdíkọ̀ garage.
Wọ́n ń dúró dè yín.
Ní ìdajì yẹn, mi ò yọjú sí wọn. Ègbétirégbé, ègbétirégbé, bóyá bíi lẹ́yìn oṣù bíi 6.
Àwọn yẹn lọ.
Wọn lọ.
Wọn lè lọ mọ́.
Wọn dúró dè mí, wọn lè lọ. Ìyá kan jí mi lálẹ́ ní Afeez, ọ̀la dábàá kó o gbéra Èkó. Ẹ rò bẹ́ẹ̀, ṣé ẹ free mi lọ́tẹ̀ yìí tí ò tún ní dàbí ti tẹ́lẹ̀? Ó lóò dágbére ńgbà yẹn ni.
Eléyìí.
Eléyìí èmi mo ní pé kó lọ.
Àfẹ́ sìn ẹ lọ nìyẹn.
Mo bá tún sáré jáde, mo bá lọ bá àwọn tó kù. Alpha ọ̀la bá bá. Mo fẹ́ sùn ní déédéé aago 1 òru ni ìyá yẹn kàn jí mi ni.
Pẹ́pẹ́.
Wàá bọ́ṣọ.
Lẹ́ẹ̀kejì.
Lẹ́ẹ̀kejì eléyìí tí mo fẹ́ lọ yẹn gangan tó ní kí n lọ yẹn. Wàá bọ́ bùbá. Ẹ mọ̀ pá kànpọ̀ la máa ń wọ̀ sùn gbà yẹn.
Torí òtútù.
Ìyá yẹn bọ́rò. Wàá ku ẹ bí tòbí àbí kí wọ́n máa ń lò yẹn.
Yẹ̀rì ìsàlẹ̀ yẹn.
Wàá gbé orí mi. Wàá gbé sáàárín méjì àyà wọn, mi ò lè gbàgbé. Ó wá ń sunkún. Ó ní Afeez, ó níjọ́ tí n bá ti rí tọmọ lọ́mọ tó fẹ́ da tí mo ní kó bàjẹ́, ọ̀nà ò ní là fún ẹ níbi tó ń lọ. Ó ní àmọ́ tí n bá rí tẹni tó fẹ́ bàjẹ́ tí n bá ní kó da, ọ̀nà á là fún ẹ níbi tó ń lọ.
Àmín.
Mo lámì.
Àmín.
Ó ní màá lọ. Mo gbéra ń dajì lásùbà. Àwọn tó ń dúró dè mí ti dúró dè mí. Àwọ̀ mọ́tò. TCTC ni mọ́tò. Àwọn normal bus So ike ní gbogbo ara wọn.
Bọ́ọ̀sì yẹn lọ.
Adékòó, everybody ń drop ní bus stop.
Ẹ mọ ibi tẹ́ fẹ́ lọ.
Tá a lọ. Wọ́n ń pe gbá, wọ́n ń pàwọ́ àbọ́lẹ̀.
Ẹ mọ ibi tẹ́ ń lọ.
Wá ká mẹ́ta yẹn nìkan nínú mọ́tò. Nígbà tó ká mẹ́ta yẹn, gbogbo ẹ̀ kàn ń jọ bíi drama lójú mi.
A kàn dé under bridge Ìpọ́nrí Shopping Center. Já wa yín àní
Èdè ṣèdè sí.
Ìyẹn bá tẹ break, Ìjọra ní last bus stop wọn. Wọ́n á já wa ní ọ̀nà rí inú ọjà yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta a bá ń wọnú ọjà yẹn lọ. A ṣe wọnú ọjà yẹn, ọjà yẹn tóbi gan. A sá ń wọ̀, à ń yọjú ní ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan, à ń wọ̀, à ń yọjú láwọn ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ náà mo kàn tajú kan ni a kàn rí ibi tí wọ́n ti display aṣọ òkè. Wọn ò dẹ̀ lè bímọ níṣọ ewúrẹ́ kó yà aṣọ àgùntàn Náà bí dáa.
lọ́jẹ̀.
Gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta táwa mẹ́ẹ̀ pápátá.
Àwùnsọ ní.
Àmọ́ aṣọ òun. Béèyàn jí láàárọ̀ kó má kọ nísẹ̀yìn, ó gbúdọ̀ tó bá jẹ́ ọmọ bíbí ibẹ̀ ni.
Torí Iṣẹ́ ilé ni.
Iṣẹ́ tó gbúdọ̀ sílẹ̀kùnlé ẹ̀, wàá rí wọn bí. Tó bá rìn síbà, wàá rí wọn bí. Tó bá Máa rí.
Àwùnsọ ni wọ́n. Ìran Ìsẹ́yìn.
Àrùn ọmọláṣọ Ìṣẹ́yìn ni òun Wọn fún wa lówó, ní tán bá fún wa lówó, àmọ́
Ní òun sọ. Ẹ̀ ń sọ.
Lédè kúkúrú, bá ṣe dún wájú bẹ́ẹ̀ táwọn wo ẹni yẹn bá jáde sí wa, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀yin, a ní a sọ fún yín ni kíní tẹ Tẹ́ ẹ kó jọ àyìn, àwa là ń ṣe ẹ̀.
Tẹ́ ẹ kó jọ yìí.
Ah, n táwa náà ti ń fẹ́ ni ẹ̀, because Ìsẹ́yìn láti máa ń lọ rà á.
Máa ń lọ rà Á.
Ṣé mọ̀ ṣe alámọ̀ ṣe òkè ń bo lọ́dọ̀ yín lẹ́kọ̀ọ́ káwọn ẹni pé ẹ fẹ́ lówó.
Ah, na
Àwọn ò níbi tá à ń lọ, bá a ṣe ń dèrè.
Àpèké no bus stop.
Bá a ṣe ń dèrè ò ní rárá o, dé báyìí kẹ̀. Àìrọ́ nítorí ọjọ́ ta lè lọ aláà níbi kankan tá à ń lọ.
Àmọ́ bí kankan.
So ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀ ní láéláé, àwọn ò lè gbárù ẹ o, kò possible. But torí pé woman yẹn náà nífẹ̀ẹ́ product yẹn àti wípé ó máa rọ̀ wọ́n lọ́rùn. Ẹni tí mò ń sọ yìí ní kúkúrú, Ọlọ́run bá ń forí jì wọ́n. Ọjọ́ yẹn náà gbà wá sílé.
General Muritala.
Muhammed kan náà. Bẹ́ẹ̀.
Ìyàwó wọn ni.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ yẹn náà gbà wá sí yẹ́yàwó ológun.
Pé ẹ kú lè ṣẹ́ dẹ̀mọ́ ni màá ní kí wọ́n so yín lọ́wọ́ sẹ́yìn.
Kí lẹ fẹ́ kí lẹ fẹ́ Wọ́n mú wa wọ Randle Avenue lọ́dún náà lọ́hùn, nọ́mbà 80 Randle Avenue. Tán bá ń gbọ́ mi lẹ́kọ̀ọ́, àwọn ọ̀gá ìtàn ilé àfíìsì ń sọ yìí. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ gbésí ayé mi lẹ́kọ̀ọ́. Inú AC ni mo kọ́kọ́ sùn. Mi ò sọ abẹ́ bíríìjì.
Pé Ẹ jẹ̀yà nípa ẹ dẹ́kọ̀ọ́.
Ọlọ́run ò fìyà jẹ mí.
Láǹfààní iṣẹ́ ọwọ́ téèyàn ti mọ̀.
Téèyàn ni mo máa ń sọ dáadáa.
Kálẹ̀ mọ kinní yẹn ẹ jẹ.
Mo yóò yà lábẹ́ bíríìjì sánná bàbí ìyá olúwa jẹ́. So ibẹ̀ láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. A ti ń ṣe tíátà bọ̀ láti gbogbo bẹ̀rẹ̀ náà, èmi.
Ṣé láti Ìsẹ́yìn?
Dáadáa.
Ẹ ti kó tíátà jọ.
Mo ti ń ṣe tíátà pẹ̀lú Kọ́kọ́rọ́ Ayé, dẹ́n èmi Rasaq Ọláìwọlá Òjò Pagogo.
Látọ̀hún.
Látọ̀hún, kó tó di pé àwọn sáwá Ìbàdàn, kó tó di pé èmi náà dèrò Èkó. Iṣẹ́ tó bá ti wà nú ara ni kò sí ní tó lè fi ṣe. So àṣà ń tojú bọlé, tojú bọlé, tojú bọlé, tojú bọlé, káàkiri káàkiri káàkiri, ká tó rìnà pàdé Ọláyẹmí Ayébọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Yẹmí My Lover.
My Lover. Ọ̀dọ̀ wọn gan-an ni kinní yẹn ti wá bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Nínú ọ̀rọ̀ yín yẹn gan sà, ní Ìsẹ́yìn tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ẹ kì í ẹ kàn ṣe bí ìgbà téèyàn ń ṣe ṣeré ni àbí ó ti ń yọ nǹkan kan gbogbo ìgbà yẹn, àrìnjó ló máa jẹ́ o?
Bẹ́ẹ̀ ni, stage ni, stage là ń ṣe.
Stage performance.
Stage là ń ṣe. Ah, gbogbo àjìyà lẹ́kọ̀ọ́ a ti jẹ́ sẹ́yìn nísẹ́yìn.
Lórí iṣẹ́ yẹn àbí?
Ẹ a jẹ́ àsìkò tọ́lọ̀ ní pé a máa jọrọ̀ ló tarí wa sékòó. Torí wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbèsè ayé mi, mo sọ stylishly lẹ́ẹ̀kan tí mo fojú wì pọ̀ gan. Mo máa ń kiri ọjà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tó yá táwọn òbí mi ò ní owó mọ́, wọ́n fẹ́ kí n stop lórí ìwé 6. But èmi fúnra lára mi, tó wù mí jù ní kí n kàwé. Wọ́n wá ní tó bá ti lè dára ẹran, kò sí wàhálà. Èmi ò apá mi, mo hang ẹ̀ sókè o. Ibẹ̀ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní lọ hun aṣọ. Ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní dí títì.
Ẹ pé tí kòtò bá bàjẹ́, pé bàbá ẹ ṣe sà.
ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbàro oko.
Láti lè ka ìwé 10.
Bẹ́ẹ̀ ni, láti lè kàwé 10. So, ìyá yẹn rí gbogbo effort mi, ó dẹ̀ wò pé okay, ohun tí mo ní mo fẹ́ dà, okay, ìwọ̀nba tí mo lè ṣe mo ti ṣe, ìwọ̀nba táwọn náà lè ṣe àwọn ti ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá jẹ́ pé kí n tẹ̀síwájú náà ni Ọlọ́run fi máa fàlùbáríkà sí. Tó bá tásìkò, òun ò fẹ́ kí n lọ nílọ tí mo fẹ́ lọ yẹn. Ó dẹ̀ ló tásìkò, ó dẹ̀ ní kí n máa lọ ọ̀nà Òun ni.
Bóyá yẹn gan lẹ́ẹ̀ fi jẹ̀yà.
Kò ń ṣe bóyá kò ní bóyá nù, òun ni.
Kálé gbà yẹn. Pé Ìyẹn túmọ̀ sí pé kéèyàn gbọ́ràn.
Òun ni. Àdúrà òbí ó ṣe pàtàkì Gan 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 nígbèsí ayé
Ó ṣe kókó. Má kàn já wọ́n lẹ̀ kó rò pé wọn náà ti mo ti grow.
Irọ́, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bó o lọ wàá jẹgba.
Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá tó gbà mí láàyè gangan tó jẹ́ Alájà Nana Muhammed yìí, Àwọn ni mo fi gbogbo ọpẹ́ fún, torí wípé tí wọn Ọlọ́run ò bá lò wọ́n lọ́dún náà lọ́dún tá à ń sọ yìí náà kọ́ la máa sọ.
Múrítàlá.
Àìmọye èèyàn tó ní àǹfààní yẹn tí wọn ò dẹ̀ ní í ṣe, wọn ò ní í ṣe, torí ó dàbí ìgbà tí mo kọ́kọ́ fẹ́ ìyàwó ni, àwọn ni mo kọ́kọ́ lọ fi mi dé hàn kí n tó fi hàn ìyá tó bí mi lọ́mọ. Mo kọ́kọ́ ra Golf ní year 2000, àwọn náà ni mo kọ́kọ́ lọ fi mọ́tò. Ó yá, ẹ ṣàdúrà sí, torí pé wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀.
Tọwọ́ tẹsẹ̀.
Àwọn mẹ́ta tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n padà jẹ mí lẹ́sẹ̀, àwọn méjì tó kù yẹn.
Lọ́dọ̀ wọn.
Wọ́n jẹ mí lẹ́sẹ̀ gan-an. Ó ní ọmọ wọn kan tó ṣì wà ń sin, Ọlọ́run jẹ́ kó pẹ́ láyé, kò fó. Ọmọ yẹn rẹwà gan-an. Ọmọ yẹn, mi mọ nǹkan tí mo rí lára obìnrin ni.
Obìnrin?
Ó like mi. Ọmọ ẹ kí náà ẹ múra sí. Á pè mí, Afeez, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi fi cream pa ẹ̀yìn mi.
Kòfó.
Ẹ nà, ah, ah.
Kí ni Kòfó ń work gangan?
Mi mọ tó ń work. So gbogbo ìgbà yẹn làwọn tó kù, àwọn gbà alájà Afeez ti ń lọ yọ́bọ̀ ọmọ yín yàrá, ó ti ń ṣe gbá kan, ó ti ń ṣàwo kan. Wọ́n sọ yàrá tù ní kò géra wọn, ó jìnnà. So ẹnu wo ni mo fẹ́ fi bá Kòfó sọ̀rọ̀ pẹ̀lú level tó wà àti tèmi?
Pẹ̀lú level yẹn. Ọmọ olówó, àtẹni tó lọ ń díkò tó ń sẹ́yìn.
Ó jìnnà, àtọmọ tálíkà, àtẹni tó fine, àtẹni
àti tí ò tún fine, tó tún kọlà, tó tún.
ẹni pé Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. So gbogbo kí ni alájà ni kò wọ̀ pọ́n òkè, ọgbọ́n wo làwọn lè lò fún mi. Mo ti wá di ẹni tó ń lọ oko tíátà. Tí n bá ti lọ sóko tíátà yẹn, àwọn ni màá gbá àwọn iṣẹ́ tó yẹ kémi ṣe, màá gbé fún wọn.
Fún wọn.
Màá fún wọn lówó yẹn o, mi ní gbowó yẹn. Tíátà tí mò ń lọ yẹn, mò ń lọ jìyà bọ́ńbẹ̀ ni, mi ní mo wálé o.
Ṣùgbọ́n téèyàn nífẹ̀ẹ́.
Ohun tí mo nífẹ̀ẹ́ yẹn. So ìgbà tó gẹ̀ yẹn ti wá rí pé báwọn people yìí ṣe ń ṣe ò dà, wọ́n má worry, má gbàyè lọ́wọ́ mi, èmi máa mọ̀ bí èmi ṣe máa sọ fálàjà.
Má gbéṣẹ́ yẹn fún wọn.
Má gbé fún wọn mọ́. So ìyẹn ni mò ń ṣe, ìyẹn ni mò ń ṣe. Ó wá láwọn iṣẹ́ kan tó yẹ ká sọ míì tá a sọ míì tẹ̀.
Ìyẹn aṣọ yíyún yẹn o.
Aṣọ ìhùn yẹn, wọ́n wá fi kọ́ mi lọ́rùn pé Afeez ni ò jẹ́ kíkiní yẹn mi tọ̀. So ìyá yẹn náà kò lè gbọ́rú ẹ̀, ẹni tó jẹ́ alájẹ́ ọlọ́rọ̀ ajé ni náà, kí ló fẹ́ ṣe? Wo, ó máa mú kan nu kò ṣe tíátà yẹn, ṣiṣẹ́ tó dowó fún ẹ.
àbí kò máa ṣiṣẹ́.
Ẹ lè mú o, ẹjọ́, nítorí Ọlọ́run ọba, tíátà yẹn ṣe pàtàkì o.
Ó ti wọra ń gbà yẹn.
Ká má parọ́, ká má jalè, ọjọ́ kejì náà send mi síta.
Pé ah, nígbà tó ti ní tíátà.
Máa kúkú lóko tíátà yẹn.
Lọ́sùn táwọn lọ́mọ sunlé àwọn ògògò.
N bá dẹ̀ lóko tíátà, oko tíátà bá tán, location tán, ó kà ti padà wálé, nbo ni mo fẹ́ máa sùn? Because nígbà tó yẹ pé gbogbo wa ṣì ń ríra wa ń location nu wa ń dùn mí ríro.
Tí kálukú bá lọ.
Wọ́n gbà tó Kálukú gbalé ẹ̀ lọ́wọ́ kan, nbo lèmi lọ, mi máa nílé.
Ah.
Àṣé Kòfó ti dé padà, Kòfó ti lọ London, ó ti wá dé padà, ó ti wá ń wá mi.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Kòfó wà ní London.
Kòfó sí lé, ó lọ London. Nǹkan tí màmá náà fi sáré tẹ pín yẹn pé o.
Ẹni tó fẹ́ gbà ẹ́ lẹ̀.
Bábo ni ò sí lé. Tí bábo ni máa dé, bábo ni tẹ́ ẹ̀ bá ti wà, òun ò ní dúró lé.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti wá ń wá mi, wọ́n ti wá ń wá mi. Wọ́n tó gbé mi ẹ̀pọ̀ yẹn, a ti lọ sí National Theatre dáadáa. Ó ti wá ògbókè ká máa fi rin National Theatre ní bíi weekend 3.
Ẹ bá.
Ẹ máa bá a pàdé. Weekend kan náà ṣalábàápàdé mi lóòótọ́.
Ọwọ́ àwọ̀ àyín wá.
Bá wa mi wá.
Kòfó àbí?
Kòfó, wàláì, àtìyá ẹ̀.
Náà jọ wá yín wá.
Àtìyá àtàmì. Kòfó àtìyá àtàmì náà wá mi wá. Bẹ́ẹ̀ ni. Tán rí mi, tán rí mi, Afeez, àwọn èèyàn wá wò mí ní wá, ọmọ èèyàn pàtàkì ní ẹ sá.
Star lẹ fi bẹ̀rẹ̀ gbèsè ayé yín o.
Òun náà mo fi ń lò lọ yìí. Kọ́lọ̀ ń jẹ́ ń lò délẹ̀ bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run.
Kọ́lọ̀ má jẹ́ òkú sọ́nà.
Àmín Ọlọ́run.
Ọlá láhólá.
Wàlá kùwàtà.